Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. Until I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ọkọ̀ jáde ni wípé tó rí wípé atrocities tí Dorcas ń ṣe, ó wá jáde wípé no, òun ò lè continue nínú òṣì, nínú ẹ̀sùn apààyàn tẹ̀ ń bá káàkiri yìí. Ọmọlọ́mọdé jáde, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí sòótọ́. Gbogbo àwọn tó dẹ̀ ń wo Lẹ́gbàá lè ní èmi ò sí ní, mi ò ṣe ọmọ ẹgbẹ́ anybody, torí pé Lẹ́gbàá ó jáde, ó sọ òdodo ọ̀rọ̀, kò fi kan bọ̀ kan nínú, ó sọ bó ṣe rí, ó sọ òdodo ọ̀rọ̀.
Thank you, mommy.
Onírúurú wa ìfitẹ̀lé Lẹ́gbàá lẹ́yìn.
Thank you, ma.
Gbogbo àwọn èrò tẹ̀dẹ̀ ń rí lórí èrò Lẹ́gbàá tàbí lórí ẹ̀pàgbó, àwọn tí àwọn Facebook tó ti tàn jẹ tàn jẹ tàn jẹ, tó jẹ́ pé ńgbà tí wọ́n wá rí òtítọ́, tó rí òdodo, tó sọ pé, "À, òdodo rèé, no, à ní padà síbi irọ́ yìí mọ́."
Bẹ́ẹ̀ni. Thank you, mommy.
Òun ni ọmọ Dorcas yìí, ó lè kó lọ́ọ̀yà mẹ́fà, ó lè lọ́ọ̀yà kọ̀ọ̀kan ní Àbújá, kò ń ṣe owó kékeré. Ó lè spend owó yẹn lórí lọ́ọ̀yà, but ó lè spend owó yẹn láti fi save ẹ̀mí.
Ah.
Ah! Ẹni tó bí ọmọ ìkókó lọ́wọ́, tó gbé ìbejì lọ́wọ́, o ò lè ná owó lọ́ọ̀yà ẹyọ kan kó o ná lórí ọmọbìnrin yẹn láti fi save life rẹ̀. Ó wá lóun ṣe charity. Charity tó ń ṣe, charity ikú. Charity tó ń ṣe, charity máa fi ẹ̀mí ènìyàn rúbọ òun ló ń ṣe, torí tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni, ẹ̀mí èèyàn á jọ ẹ́ lójú náà. Nígbà tí ọ̀rọ̀ ọmọbìnrin yìí dẹ̀ ṣẹlẹ̀, ó sick, ṣé ìwọ as CEO charity tó pè tó ní ìwọ ní charity, èèyàn kan máa sick lára àwọn tó ẹni tó sọ pé òun tọ́jú onímọ̀ ni?
Àbí?
Ṣé onímọ̀? Ṣé bí PA lòún rán káàkiri? Ṣé PA ò ní jábọ̀ fún ẹ pé báyìí máa ní condition lágbájá báyìí? Ó ò dẹ̀ rí hospital gbé ọmọ yẹn lọ, ó ò rí gbé lọ, ó fi ọmọbìnrin yẹn sílẹ̀ láti suffer, láti suffer, láti wà in pain títí di ìgbà tó fi kú. Ó bẹ̀rù Ọlọ́run, ìwọ ọmọ yìí. Ó dẹ̀ tí wọ́n ń bragado, ń bragado. Àwọn tó ń rí lò lénìí, tó gbẹ́kẹ̀lé lénìí, wọ́n lè sùn kílẹ̀ ọ̀la tó mọ́ kọ́ má dẹ̀ jí mọ́.
Ọlọ́run.
Nǹkan tí Ọlọ́run fi ń jẹ́ Ọlọ́run nìyẹn. Ìwọ fi ènìyàn ṣe ìgbẹ́kẹ̀lé ara ẹ, òun ṣe gàlè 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 káàkiri, òun tẹlẹ̀ lójú káàkiri, òun tẹ àwọn ọmọ Nàìjíríà lójú káàkiri, nítorí pé orí o, ìwọ fúnra rẹ nílùú òyìnbó, owó bàbá ló ń gbà. Ó wá fẹ́ ṣe máa ṣe funga funga funga, ó ń lọ káàkiri, ó wá ń fi owó kékeré sí pen. Wo table tó kó lọ school ní ẹnu ọjọ́ 3 yìí, table mẹ́ta.
Mẹ́ta bíi mẹ́rin.
Kí èèyàn kó rú kiri yẹn, kó tún wo àwọn èèyàn tó tẹ̀lé table yẹn wá. Tó bá kà wọ́n, wá fẹ́ tó mẹ́fà sí méje tó tẹ̀lé table mẹ́ta.
Pẹ̀lú obituary picture dẹ̀ ni.
Ẹ pẹ̀lú obituary picture tó gbé síbẹ̀, tó dẹ̀ tún ṣe gbogbo, tó tún ṣe fídíò ẹ̀, ẹ ò mọ nǹkan tó ń tìyàn lójú. Oore tí èèyàn kan ní àdúgbò ibi tó ti tún school yẹn wà tó lè ṣe, téèyàn èèyàn mi ò ní gbọ́ sí. Gbogbo charity tí wọ́n ń ṣe, òfin charity tiẹ̀ òfin ṣe kárí mi, òfin charity tiẹ̀ òfin ṣe òkan lè mọ̀ pé o wà ń bẹ̀, kò sí gain kankan nínú charity tí wọ́n ń ṣe. Òfin ṣe pé àkáǹtà ló wà ń bẹ̀ yẹn, àwa la wà ń bẹ̀, ìyẹn ló fi charity tiẹ̀ ń ṣe. Ẹ̀mí bọ́ lẹ́nu èèyàn. Wọ́n sọ fún ẹ pé ẹni ọ̀kan lára àwọn tó ń tọ́jú ó kú, oní kò máa sí nǹkan kan tó kàn ẹ́ nínú yẹn. O tún wọ̀nù àwọn ọmọ ẹgbẹ́ ẹ wípé tí wọ́n bá lọ síbẹ̀, tán bá lọ, àwọn ló mọ̀, tán bá lọ forí kòkó kòkó jọ̀ọ́dọ̀ káàsì, irú kòkó wo náà fẹ́ forí kó? Odidi èèyàn ló lẹ̀mí ẹ̀ bọ́ lọ́dọ̀ ẹ o, tó o dẹ̀ feel remorse. O wá ń rò wípé o lè máa kó àwọn alágbára káàkiri. Wò ó, alágbára tí ìwọ rí lè ní, ó lè dọ̀la kó bojú ẹ̀yìn, kó má sí ń bẹ̀ mọ́, torí gbogbo agbára láyé àti lọ́run, Ọlọ́run nìkan ló wà lọ́wọ́ ẹ̀. Wò ó, Lẹ́gbàá.
Sa mummy.
Gbòrògbòdò ayé ò nílùú fún ẹjọ́ o.
Àmín o, mummy.
Sórí nǹkan tó ń ṣe yìí, wàá ṣe é, àwọn ọmọ ẹ̀ náà máa kó èrè ẹ̀ lọ́la.
Bẹ́ẹ̀ ni mà.
Ìwọ fúnra ẹ̀ wàá jèrè, àwọn ọmọ ẹ̀ á jèrè, àwọn ọmọ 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 ẹ̀ ní ìrandíran wàá jèrè, wàá jèrè, wàá jèrè iṣẹ́ tó ń ṣe.
Àmín mà.
Sórí gbogbo generation ẹ pátápátá, ọwọ́ ayé ò ní ká wọn o.
Àmín o, àmín o, mummy mi.
Wọn ò ní fi wọ́n rúbọ ètùtù.
Àmín o.
Wọn ò ní fi wọ́n ṣe ètùtù.
Àmín.
Wọn ò ní fi wọ́n ṣe ètùtù.
Àmín.
Dákú padà.
Àmín.
Sórí obìnrin tó ló gbójúlé yẹn, tí ọwọ́ ayé ò bá ka, ọwọ́ Ọlọ́run ká.
Bẹ́ẹ̀ ni.
Àsìkò yìí nìsín, ó ti tó stage ọlọ́wọ́ síbí, kò lè represent ara ẹ̀ ní stage tó dé yìí.
Bẹ́ẹ̀ ni.
So tí wọ́n àwọn AJ team, tí wọ́n bá nídìí ìrànlọ́wọ́, kọ́ gbé kíní wọn, kọ́ gbé GoFundMe sílẹ̀ bí wọ́n ṣe gbé sílẹ̀ ńjọ́ yẹn tí fún àwọn ìyá ìbejì, àwọn táwọn dẹ̀ ràn wọ́n lọ́wọ́ nígbà tí tá a gbé fún GoFundMe sílẹ̀, àwọn tí àwọn ìyá, àwọn family ìyá ìbejì ni. Kò ń ṣe fún àwọn Àbíkẹ́. So kò ń ṣe pé lẹ́gbàá òróró ọ̀rọ̀ kì í ṣe platform ẹ̀ pé ó fi support Àbíkẹ́. Ó ń sọ òdodo ọ̀rọ̀.
Àbí?
Ó ń sọ bí ọ̀rọ̀ ṣe rí ni.
Thank you, ma.
So àsìkò yìí nísìnyí, kọ́ lọ́wọ́ síbí kó má fi ṣàì tó bá nídìí support àwọn èèyàn kan, gbé GoFundMe sílẹ̀ káwọn èèyàn help wọn, because ó ti dé ojú agbami. Ó dẹ̀ da ibi tó dé yìí, àwọn rò pé nǹkan táwọn kàn lè fọwọ́ brush up, kàn lè fọwọ́ brush up ní police station ni kàn kówó fẹ́lẹ̀. Ẹ̀yin ẹjọ́ Nigerian police, àdúpẹ́ lọ́wọ́ yín. Ọmọ ẹni tó bá gbowó wá, tó bá kówó wá, ẹ gbà á o. Ṣùgbọ́n ẹ ṣe iṣẹ́, torí owó tí wọ́n kó yìí sílẹ̀ yẹn náà, owó Nàìjíríà ni, owó tí wọ́n jí kó ní Nàìjíríà náà ni. Ẹ gba owó yẹn, kẹdẹ kẹ ṣoore fáwọn ọmọ aláìní, àwọn opó, kẹ ṣoore fún wọn nú ẹ̀. But ẹ má ta conscience yín o, ẹ má ta conscience yín o. Orí èjì rẹ ò ṣeé ṣe o. Ìyá Folúṣọ́ tó kù yìí ò ń ṣọmọ lásán o. Ẹni tí ò bá ti fẹ́ fi ẹ̀mí ara ẹ̀, tí ò fẹ́ fi generation ẹ̀, tí ò bá fẹ́ fi rúbọ, mo bẹ̀ yín o, ẹ̀yin Nigeria Police Force, ẹ má gbàbọ̀dé o. Ṣùgbọ́n owó tí àwọn ọmọ ọmọ ń pín káàkiri yìí, ẹ gbà á, ẹ ṣètọrẹ àánú nú ẹ̀, ẹ ṣètọrẹ àánú nú ẹ̀ fáwọn ọmọ aláìní nú ẹ̀. Ó tó àsìkò, Ọlọ́run fẹ́ tú àṣírí obìnrin yẹn ni. Ọlọ́run fẹ́ tú, ó fẹ́ tú sí gbangba. Dorcas, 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 sórí ẹni tí ìwọ gbẹ́kẹ̀lé lé ní tó yan fandafanda yẹn, ilẹ̀ ọ̀la lè mọ́ kó má sẹ́mi lẹ́nu ẹ̀ mọ́. Lẹ́gbàá. Ó ṣe, ó dàrọ̀.
Thank you, mummy. Thank you, ma. Ẹ ṣé, ẹ ṣé, mummy. Àgbáyé àtúbọ̀ dálẹ̀, àgbáyé àtúbọ̀ dálẹ̀. Gbogbo ohun tó ń nú wọn nú náà rèé tí wọn ò fẹ́ jẹ́ kí àwọn èèyàn kí wọ́n sọ opinion wọn lórí matter tí everybody rí. Even gan àwọn tó ń wà lẹ́yìn ẹ̀ tó ń bá defend, ẹlòmíì ti bẹ̀rẹ̀ sí ṣe case míì torí case yẹn gan lọ́dọ̀ ẹ̀ láti máa defend ẹ̀, torí wọ́n fẹ́ bá àwọn Àbíkẹ́ jà ní. Gbogbo wọn ló mọ bó ṣe rí, gbogbo wọn ló lè sọ bó ṣe rí. Ẹ imagine kájọ exchange bí matter yìí ṣe rí, pé èyí tó wà ní side ọ̀dọ̀ Ike, ó wà lọ́dọ̀ wọn ọlọ́wọ́ síbí, èyí tó wà lọ́dọ̀ wọn lọ́wọ́ síbí, ó wà lọ́dọ̀ wọn side Ike. Ẹ imagine bí wọ́n ṣe máa máa ṣe show lọ́sàn-án lóru tí wọn ò ní dákẹ́. Ṣùgbọ́n mi dá wípé torí matter yẹn gan ti wá sú ọ̀wọ́n náà, tọwọ́ ti dá sí dá sí, wọn ò ní ibi tí wọ́n fẹ́ gbé ẹnu sí mọ́. Wọn ò dẹ̀ ní láti ṣe nǹkan kan ju wípé kí wọ́n shut up ẹnu wọn lọ, kọ́ máa wòran. Tó bá wá rí wípé wọ́n gbọ̀nà ẹ̀bùrú kan tàbí pé bí wọ́n rí ọgbọ́n kan dá, àwa náà tún bá ṣe wa náà ń celebrate ẹ̀ ní ọ̀nà tí ò bójú mu. Ṣùgbọ́n lórí ìtọ́sí ń ṣe lọ yìí, Ike ná bastard and foolishness owó. Ike ọ̀nà owó. Bàbá àbèjì ẹ̀gbọ́n bàbá àbèjì, ẹ̀gbọ́n bàbá àbèjì tó jókòó yẹn, ọ̀rọ̀ lórí ego ni, nothing going free. Òun ni ìjókòó tọ́jú yẹn. Ẹ ṣá ya fọ́tò, ṣá ṣe kámẹ́rà tó fẹ́ ṣe tán sórí Facebook kó fún wa lówó tiwa ni ní ẹ̀gbọ́n bàbá àbèjì yẹn ń ṣe. Bàbá àbèjì kẹ́ ẹ̀ jókòó ń jókòó wípé, ah, kámẹ́rà ti wo lórí burúkú obìnrin yìí tó tún kámẹ́rà wa tó fẹ́ gbé sórí Facebook yìí, ah, wọ́n máa tún sọ̀rọ̀ sí àwọn o. Ní bàbá àbèjì ṣe ń fi body language sọ̀rọ̀, tẹ́ ẹ̀ bá ṣọ́ra, Ọlọ́run ò ní jẹ́ kó jẹ́ pé wọ́n máa plan láàrin ra wọn tó máa tún ṣe ọmọkùnrin yẹn ní jàǹbá, torí ọmọkùnrin yẹn ó ṣeéṣe kó ti jọ. Lẹ wá fẹ́ sọ wípé gbogbo wa táwa lórí kìíní, everybody lórí wa ti dé, àwọn lè máa gbọ̀nà ẹ̀bùrú, Ọlọ́run á yọ sí wọn lọ́nà méje. Wọ́n lè máa sá sọ́tún, wọ́n lè máa sá sósìn, Ọlọ́run máa máa jù wọ́n lọ. Ṣé ẹ rò pé Ọlọ́run ò ń ṣe títí ẹni? Ọlọ́run ń ṣe tiẹ̀. Hello, Ọlọ́run ń ṣe kíni? Ó ń ṣe títí ẹ̀. Ìkà lọmọ aráyé. Òkété ń lo family oní family láti máa fi jabátú ayé. Ẹ̀mí dẹ̀ sọnù. Ó tún mú àwọn ìmíì, ó tún fi wọ́n jabátú yẹn lọ. The same bó ṣe ń fi ìyá àbèjì kò lè ṣe rí àti change strategy tó ń lò, ó máa difficult fún because strategy tó jẹ́ lọ́wọ́ nìyẹn. Kò mọ ọ̀nà míì. Ẹ mọ̀ pé kéèyàn sọ wípé ọ̀nà ire tí mo mọ̀ lélẹ́yìí, òun ò mọ̀ ọ̀nà ire, ọ̀nà ibi ló mọ̀. Báwo lẹ ṣe wá expect irú èèyàn bẹ́ẹ̀ yẹn tẹ́ ẹ fẹ́ kó ṣe rere? Gbogbo bó ṣe lẹ́nu rèé, àwọn Àbíkẹ́ ló fẹ́ wà ní, ló ń sọ pé ó máa wà ní position tóun wà lónìí. Ẹ má gbàgbé, tẹ́ ẹ bá rántí, mo máa ń fẹ́ kí gbogbo wa kájọ máa rántí. Tá a bá ṣèrẹ́ tó fẹ́ pè kọ́ pé o, tá a bá wá rí kí n sọ àwọn ọ̀rọ̀ tí mo máa sọ níwọ̀nba káwa máa lọ. Àwọn Àbíkẹ́ ló sọ wípé ó máa wà ní situation tóun wà yìí ló máa wà ń bẹ̀, torí ó ṣeé ṣe kó jẹ́ pé wọ́n ní àwọn tí wọ́n ń ṣe kíni, tí wọ́n ń bá wọn ṣiṣẹ́. But bí Ọlọ́run ṣe wá wà lókè pẹ̀lú ìdájọ́ ẹ̀, ó wá ti àgbàdo à ó ti bọ́ wọn lẹ́nu, kò jẹ́ kí wọ́n lè rí nǹkan kan sọ mọ́. Òun ló wá ń sáré síbí, ló ń sáré sọ̀hún. Òun ló ń wá bó ṣe fẹ́ parí matter yẹn. Òun ló ń wá. Ẹ wo bá ṣe débi báyìí, mo fẹ́ kẹjọ kẹ ẹ máa tó gbogbo ẹ̀ pọ̀, kẹ́ẹ̀dẹ̀ rántí nígbà tí ìwòwò ẹ̀ jáde. Ní ìgbà tí ìwòwò ẹ̀ jáde, ẹ wo bó ṣe ń lọ tó ọ̀rọ̀ yẹn lábẹ́lẹ̀ bọ̀mí dà pé torí ọ̀rọ̀ yẹn fọ́jú kó tó di pé ó jáde wá sọ fún àwọn fans gan kó má bínú. Ẹgbọ́n tó sọ, ó ní, "I don't remember that my needles is out there." Hello, ó ní òun rántí gbé kínní. Ẹ wo ẹyàn tó lè parú rọ́ bàǹtàbàǹtà bẹ́ẹ̀ yẹn tó gbé kámẹ́rà. Hello, brother mi. Hello, sir.
Jọ̀ọ́ má bínú pé mo tún pè wọlé lẹ́ẹ̀kan sí.
Rárá, sir.
Mo kí àwọn ìyá wa tó ti pè o, mo dẹ̀ kí Daddy Best Kọ́lá wọ́n tó jọ́ mẹ́ta àti ẹ̀búrò bàbá ẹ̀fúra náà.
Daddy wa.
Ṣàlàfíà.
Daddy wa, mo máa ń gbóhùn daddy.
Ẹ bá wa máa kí wọn. Mo kí Daddy Best Kọ́lá náà. Wá gbọ́ ibi tó sọ̀rọ̀ dé sìn ló jẹ́ kí n tún pè wọlé, torí mò ń farabalẹ̀ gbọ́rọ̀ ẹ̀ dáadáa. Tí ó mọ̀ yí pé ọmọ yìí ṣèlérí, ó yẹ kí ó mà ṣe o. Ah, ẹni táráyé bá ti mú tí ò mọ̀ páráyé mú un, á kàn máa ṣiṣẹ́ ni, a máa ṣe sọ ni. Ọwọ́ ayé ti bá a, ọwọ́ ti bá a. Gbọ́ nítọ́mọ yìí sọ, ó ní ta ni Àbíkẹ́? Ó lóun ló kéré jù nílé ayé. Ó lábìkẹ́ wò, ó ní Àbíkẹ́, ó ló máa wá kúnlẹ̀ wájú òun ni. Bíbẹ̀ kọ́ ló sọ?
Bóyá sọ nìyẹn, òun ni mo yẹ rán àwọn èèyàn létí.
Tí ò bá, ó ní tí ò bá rí bẹ́ẹ̀ kan pè é lọ́mọ àlè. Ọlámilékan, ṣe má tàn ẹ́.
Bẹ́ẹ̀ ni, sà.
Bẹ́ẹ̀ ni ò bá rí, wọ́n ti tó, wọ́n ti fi lọ́kàn balẹ̀. Ọwọ́ ti wọ́wọ́, bẹ́ẹ̀ ni ò bá rí. Ṣùgbọ́n bàbá ń pẹ́ kòtò.
Ká máa gbẹ̀jì.
A máa gbẹ dùn. Àwọn eléyìí ti gbẹ́ kòtò jìnnà, wọ́n wá ń kó sí, wọ́n wá ń kó sí. Wọ́n ti gbàgbé Ọlọ́run gbà táwọn ń pilẹ̀ ọ̀nà tí wọ́n yọ lówó tí ó ti balẹ̀ jẹ́. Ó ti rìn jìnnà lórí ọ̀rọ̀ yìí. Bó ṣe sọ yẹn ni ò bá rí nǹkan pè lólẹ̀ nìyẹn. Wọ́n ti gbàgbé pé kálukú ló lẹ́lẹ́dàá. Èmi yìí sọ ti yín ni. Ọlọ́run ò wí bẹ́ẹ̀. Àwọn tá à ń wí yìí rìn jìnnà, wọ́n mọ̀ ọ̀yàn sàkásáùlà ni wọ́n. Ọ̀rọ̀ mi máa yé mi. Ọlámídé kan, sọ̀rọ̀ mi yé ẹ?
Ó ń yé mi, ẹ̀gbọ́n mi, ó ń yé mi, ó ń yé mi, ẹ̀gbọ́n mi.
Ah, sàkásáùlà ni wọ́n. Wọ́n ní agbára, wọ́n ní agbára burúkú, ṣùgbọ́n nǹkan kan tó gbàgbé lọ lọ́hùn ọba sórí irú rìn tó ń rìn Èèyàn ò ní tọrọ àti bọ̀tọ̀ rẹ nílùú ilé ayé ìkórè irú rẹ̀ yẹn. Njó gbọ́rọ̀ mi dáadáa?
Mo ń gbọ́n yẹn, ẹ̀gbọ́n mi.
Irú rìn kan rìn tí wọ́n rìn, wọ́n mọ irú rìn táwọn rìn o. Ó dẹ̀ yé àwa náà. Sórí irú rìn tó ń rìn yẹn gangan, èèyàn ò ní tọrọ àti bọ̀tọ̀ tó dáa nílé ayé ìkórè irú rìn yẹn. Àwọn kan wà, wọ́n ti gbàgbé, wọ́n dẹ̀ ti fi ẹ̀mí wọn fẹ́ṣù, wọ́n ti sáìn ìpè ilé ayé ìyá wọn làwọn ní. Àwọn ò mọ bọ́ọ̀run ṣe máa rí o. Ṣùgbọ́n ilé ayé yìí, Ọlọ́run gbé láwọn lọ́wọ́. Ọ̀rọ̀ ẹ̀ lọ́wọ́ àwọn àgbàlagbà ni wọ́n ti rìn, wọ́n rìnrìn aburú débẹ̀ ni. Òun làwọn bá ń sọ yìí. Sórí bó ṣe sọ yẹn, kò sọ lẹ́nu lásán, wọ́n jọ dì í ní. Wọ́n ti fi lọ́kàn balẹ̀. Wàá rí pé nígbà tó dé stage kan, àwọn agbára change lórí àwọn tó wá ń dùn case bàbá.
Ó ń yọ wọ́n ní bẹ́ẹ̀ ní yọ jìgá.
Ibi tí nǹkan ti dàrú fún wọn nìyẹn. Gbogbo tó ń change yẹn kó aṣẹ́rú fún wọn. Bó ṣe plan ẹ̀ yẹn gan-an, ṣó rò pé lójú lásán náà ń lọ gbé ọlọ́wọ́ síbí kan gbéyàn lẹ́ẹ̀mẹ́wàá, 11, 12? Ṣé bọ́ gbígbé náà ń sọ pé wọ́n gbé, wọ́n gbé, ṣé wọ́n kàn ń gbé, wọ́n ń gbé jùlẹ̀ ni? Owó ló fi ń bá dé ńgbà míì. Wàhálà ló fi ń bá dé ńgbà míì. Ẹ̀rìn ọ̀sẹ̀ kan ní gbígbé ẹ̀mẹ́wàá kì í ṣe lásán, wàhálà ni, ìjọ̀gbọ̀n ńlá ni. Wọ́n gbéyàn lẹ́ẹ̀kan, wà mọ tójú ẹ̀ kan bèlè ń ta sí ẹ̀mẹ́wàá, wọ́n plan ẹ̀ débẹ̀ ni. Ìṣe lásán, ọmọ tó sọ̀rọ̀ kò ṣẹnu lásán ló fi sọ̀rọ̀, wọ́n fi lọ́kàn balẹ̀. Àmọ́ ohun tó gbàgbé ní tíyàwó akọ́là tó pè gbẹ̀yìn, wọ́n sọ yìí pé ó fi èèyàn ṣègbẹ́kẹ̀lé, ó gbàgbé Ọlọ́run. Ìgbà tó ń dì í, tó ń dì í mọ́ra wọn, wọ́n gbàgbé azawajala, wọ́n gbàgbé Ọlọ́run ọba. Ipe ṣe bẹ́ẹ̀ ni lẹ sọ, ṣe bí tẹ́yìn ń sọ ni, Ọlọ́run ò sọ bẹ́ẹ̀. Ibi tí nǹkan ti dàrú fún wọn tí ò jẹ́ kí lè rí wọn ṣẹ, òun ni àwọn agbára tó change. Ọpẹ́lọpẹ́ báwọn àbúrò Àbíkẹ́ náà ṣe rí. Ìgbà míì wà, ó dá kájá máa lẹ́ni lẹ́yìn kó lè pọ̀ bọ̀. Ọpẹ́lọpẹ́ pé yèyé Bẹ́wàjì náà ò dúró lásán. Òun náà so máwọn èèyàn. Tí ò bá jẹ́ bí àtàrí àjànàkú ni, kì í ṣẹ̀rù ọmọdé.
Ọlọ́run.
Ìyẹn Bẹ́wàjì kan mọ́ iṣẹ́ àtàrí àwọn tá à ń sọ yìí. Mo fi Ọlọ́run búra, tó bá gbé èèyàn, wọn ní búrú ẹ̀ wọn láàyè. Láwọn tá à ń sọ yìí, ẹni tí ò mọ ni ló ń fi ní ṣeré. A lè sọ jù báyìí lọ torí lòwìlòwì la gbọ́dọ̀ bá lù. Ẹni tí ò mọ ni ló ń fi ní ṣeré. Àmọ́ nípa ayé pé bí tó sọ̀rọ̀ dé yẹn ló jẹ́ kí n tún pè wọlé pé bó ṣe sọ yẹn ni ò bá rí. Ṣó mọ̀ yí pé ọmọ yìí lérí léka, ó lọ lọ́wọ́ síbi ó ló máa ṣẹ̀wọ̀n? Tó ṣòun ládájọ́ ni, òun kọ́ ládájọ́, ṣùgbọ́n nípa yí pé ntọ́ ti lé e lẹ̀, gbogbo ń tó padà ṣẹlẹ̀ sí kò mọ̀ pé ó máa padà ṣẹlẹ̀.
Allahu Akbar.
Ó gbàgbé Ọlọ́run ni. Ó fi Ọlọ́run ṣe, ó fẹ́yàn ṣe gbẹ́kẹ̀lé, ó gbàgbé wá mú tọlọ́run, ó pè jùlẹ̀ nípa múmúlẹ̀ tó ti múlẹ̀. Mo ti gbàgbé Ọlọ́run ọba. Bẹ́ẹ̀ àwọn tá à ń sọ yìí, wọ́n kò tí báíbù ju nǹkan míì lọ. Ṣe mọ̀ pé kí àwọn ìyá àjẹ́ ló ń pẹ́ mọ́ṣáláṣí jímọ̀? Ṣé gbogbo ẹni tó ń pẹ́ lọ́hùn Ọlọ́run, Allahu Akbar, Jésù, Jésù, Jésù gbàlà wò sàn, kì í ṣe gbogbo wọn ló mọ Ọlọ́run. Àwọn tá à ń wí tó bá kó ti báíbù tán, mọ̀ràn ìmọ̀ràn yìí ló dùn bí oyin.
Allahu Akbar.
Ṣùgbọ́n bó bá ti dálé, ó níbi tó ń lọ. Bó bá ti wó, níbi tó ń jí sí. Wọ́n ti múlẹ̀ ayé, wọ́n ti ayé múlẹ̀, wọ́n ti rìn jìnnà.
Ọlọ́run o.
Tí bá sọ fún ẹ pé wọ́n rìn ọ̀tọ̀, wọ́n rìn jìnnà.
Wọ́n ti rìn jìnnà jìnnà. Mo mọ tí mò ń sọ nípa yìí pé wọ́n ti rìn jìnnà. Ní agbára burúkú, Ọlámilékan. Ó dẹ̀ wù mí kí n túra kájú báyìí lọ, àmọ́ mi ò tó bẹ́ẹ̀.
Ẹ ra ṣe díẹ̀, ẹ ra ṣe díẹ̀ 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 ní.
Mi ò tiẹ̀, wọ́n tiẹ̀ bí ní eré débẹ̀ ni.
Ẹ ti máa yé.
Bí mi dá débẹ̀ ni. Ẹni tí ò bá máa yé ló máa ń fàyè ṣeré. Wọ́n bí mi eré débẹ̀ ni. Àwọn arábì ní agbára burúkú, wọ́n ti rìn, wọ́n ti rìn, à ń wò wọ́n lọ́ọ̀kọ́ báyìí ni. Tó ń tó sọ yẹn bẹ́ẹ̀ ni ò bá rí o. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run Ọba. Ọlọ́run Ọba ló dá ayé, ló dọ́run. Ẹ bá ń pè lòkà, ẹ má gbàgbé Ọlọ́run. Ẹ rọra, Ọlọ́run Ọba ló lẹ́mìí, Ọlọ́run Ọba ló ní mímú ọ̀ṣẹ́. Ṣebí bẹ́ẹ̀ lẹ́yìn fẹ́, Ọlọ́run náà dẹ́ gbé gbọ́ ọ̀nà bòmí tó ń pè lọ́lọ́run Ọba nìyẹn. Àwọn Kírísítẹ́nì tó ní ẹ̀rù Ọlọ́run ó tóbi, ọmọ tó ń sọ tó tóbi nínú ọlẹ́ẹ̀bẹ bá lérò pé ẹ fẹ́ gbé bọ̀nà bí tó máa ní bàbá wa òbí ó ní tó bá kù díẹ̀ kọ́mọ olóore jí sí kòtò. Mọ̀nàmọ́ná á ṣiṣẹ́ ìmọ́lẹ̀ fọ́mọ Ọlọ́run. N tó ṣe yìí bẹ́ẹ̀ wà jí nìyẹn, Ọlọ́run ló kó yọ. Nǹkan pílánù yẹn ní ò bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀, kì í ṣe lórí irọ́. Ṣọmọ pé ńgbà mí èèyàn kì í jẹ̀bi jàre lórí òótọ́. Òótọ́ ló gbé dání o, àmọ́ wọ́n á tún sọ ọ́ dẹ̀bi mọ́ ẹ lọ.
Ó ti Ọlọ́run ló ṣe, Ọlọ́run ló ṣe kò ń ṣe.
Bẹ́ẹ̀ ni tí mò ń fàyọ fún ẹ nìyẹn. Má bẹ́tò ẹ lọ, Lámilékan.
Thank you, sir. Thank you, sir. Thank you. Wọ́n ti ṣe kí ni? Wọ́n ti dé ibi tó yẹ kán dé lórí case yìí. Ẹ rí ọ̀wọ́n máa ti ya map. I'm proud. Bó ṣe máa ń sọ nìyẹn o. Ó máa tún fi á tún brag lórí ẹ̀. I'm swear with Almighty God, you gonna go to jail. Bó ṣe máa ń sọ nìyẹn. Your paperwork is done. When I say it's done, it's done. Bó ṣe máa ń sọ nìyẹn. Ibo ni wọ́n kó paperwork sí? Investigation wo ni paper tí wọ́n lọ kọ? Investigation wo lọ ṣe lórí ẹ̀? Hello? But Ọlọ́run wá fi eléyìí, nǹkan tí wọ́n ti rò nìyẹn, tí gbogbo wọn ti rò, wọ́n ti jọ ṣe hanky-panky yẹn pé wá má dúró ń lù, ẹ̀yìn odi ni ó bá sá lọ, ìwọ ṣá lọ seek for asylum ní Kútọ́nù, jẹ́ díẹ̀ mọ́nú àpẹẹrẹ jẹ́. Ọlọ́run wá ṣe kí ni? Ó gbé ìṣe ẹ̀ dìde, ó níbo ló ń lọ. Nàìjíríà yóò máa wà ń bẹ́ẹ̀ pẹ́pẹ́pẹ́ ni. Ẹjọ́ business wo ló ń ṣe láti Nàìjíríà láti ìjọ́ tó ti wà ń bẹ̀? Ah, Sister Monica Osin, thank you, ma. Thank you for the stars. Business wo ló ń ṣe ní Nàìjíríà láti oṣù mélòó? Tẹ́ ẹ̀ báyìí tí ìgbọ́ tẹ́ bá wò ó pé àwọn nǹkan case tá à ń treat lọ́wọ́lọ́wọ́ yìí, ó ní nǹkan kan tó ń wá fi wá tàn yín jẹ́ ń ta. Ẹ̀yin ẹrú ẹ̀ ni mò ń sọ o, ẹ̀yin ẹrú ẹ̀, ẹ̀yin náà fojú mi wò. Àwọn tó nẹ́mìí jùlọ, àwọn tó nẹ́mìí jùlọ, tó ní owó jùlọ, tó ní nǹkan jùlọ, wọ́n ti lọ Nàìjíríà, tó ń ṣe òwò gidi, tó ń náwó gidi ni o, wọ́n ti dé. Ẹlòmíì gan tí ò ná mọ, ó ti padà dé wá bá ọkọ ẹ̀, wá bọ́kọ ẹ̀, wọ́n ti ń ṣe kíni wọn lọ. Òun ní ọmọ ẹ̀ tí ì get ẹ̀. Hello, ẹ̀ tí ì get answer yẹn wípé inú àjàgà wàhálà ló wà. Ṣé ká wá jó ń ta yẹn, òun ló yí sí ju. Èmi náà lè wá fèkì yín sìn, kí n kàn dọ̀la, kí n kàn tún, kí n mọ̀ pé wọn, kí n mọ̀ wípé wọn ò tì mọ́lé o, kí n wá kàn bọ́ síta, kí n má máa ní ó yá ẹ má bá mi jó, wọ́n ti tì mọ́lé. Irú ẹ̀ dùn, ṣùgbọ́n tí irọ́ yẹn bá padà já ń kọ́, èwo la ti ń sọ látẹ̀yìn wá tí ò sí ń bẹ̀? A sọ fún yín, àánú máa pẹ́ Nàìjíríà díẹ̀. A sọ fún yín pé case ó dẹ̀ ń wá, gbogbo bó ṣe ń wá síta yẹn, bó ṣe ń wá wá yìí náà ló ṣe ń wá, ló fi wá tọ̀ yìí. Ẹ mọyì ìgbà tó gbé ẹ̀gbọ́n bàbá àbèjì wá lórí case ìyá àbèjì. Tí ò bá ń ṣe wípé case yìí nágbára, ó ṣe jẹ́ pé case yìí nìkan ṣo ló mú lókùnkúndùn. Torí ẹ̀ ló ṣe ń pariwo mi kiri, ló ṣe ń pariwo, ó ń pariwo gan. Ó ti gbìyànjú ajé wo.
Ó ti gbìyànjú ajé wò, wọ́n ti wò wípé gbogbo èèyàn tó bá wà ní abroad o, gbogbo wọn ló ń dúró. Hello, hello, ọmọ ọmọ ìyá sẹ̀lẹ̀ ni mí. Hello, they no tell you, they no tell you, you no dey hear word, you na come dey use me to play. Èmi ò kì í ṣe Ọlọ́run, Ọlọ́run nìkan lọ́ba jáde má tán lé. Hello, ṣùgbọ́n hello, ìgbín là wa. Hmm? Hello, ìgbín kì í yọ tán nínú karahun dìkó díẹ̀. Ìyẹn ni pé mò ń sọ fún ẹ pé mi ò kúrò nílé tán. Ó possible fún wa ń pé bí wọ́n ṣe ń send ẹ̀ wá. Mo nígbà tí mò ń pariwo ńgbà kan pé wọ́n ń ṣe báyìí o, àwọn èèyàn ní ìfúrákàsì ni, fúrákàsì ni, fúrákàsì bíi báwo. Ọ̀sẹ̀ kan mọ́ jòbòtúdà lórí ó kásì ẹ̀pàgbọ́ ló ti ẹ̀ ba nǹkan jẹ́ nígbà yẹn pé nígbà tí wọ́n rò tó ń lọ ṣe iṣẹ́ back to the sender lásán, back to sender lásán. Bóyá nǹkan yẹn jòbòtúlà gan lọ wádìí ló fi back down lórí ọ̀rọ̀ mi tí wọ́n lọ ṣe ṣìgìdì, tí wọ́n ń lọ bu nǹkan sí lára pé mo gbọ́dọ̀ jẹ́ èèyàn ìkórìíra. Back to the sender lásán ni mo ṣe pé ìwọ tó bá rán bí sí mi, ó yá kó padà sórí ẹ̀. Ẹ̀sìn tí jòbòtúlà ṣe ní moment yẹn, ìgbà yẹn lọ gbé ọ̀rọ̀ ìyàwó ẹ̀ wá. Hello, ẹ mú ẹ kì í mo sọ pé n tó bá wúwo tómi kúnú ẹ̀, ó máa máa dún kẹ́kẹ́ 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 ni. Ohun tí yóò bá nínú máa dún gbẹgẹrẹ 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 gbẹgẹrẹ. Gbogbo nǹkan ni wọ́n fi ń try pátápátá. Bẹ́ẹ̀ rí bọ́ ṣe ń lọ sọ́dọ̀ wọn ọlọ́pàá yẹn tó ń pe lọ́ọ̀yà yẹn, wọn ò fi ẹbọ ṣíṣe ṣeré. Case ẹ ó gbọ́dọ̀ fò wá dání, ó gbọ́dọ̀ tẹ́rì ní àṣegbé ní iṣẹ́ àṣegbé òṣìṣẹ́ ẹ̀. Hello, ń tẹ́ ẹ lè ṣe náà ni pé kẹ́ ẹ gbé assassin láti Nàìjíríà, kẹ́ ẹ ní kó wọlé. In fact, tẹ́ ẹ bá ní kó wọlé kó wá fojú kàn mí, ọmọ àǹjọ̀nù tẹ́ ẹ rán sí wa nígbà Yorùbá débí, ṣé máa dá jókòó yìí máa ṣe lálejò, máa tún rán sí yín. Hello. Ibi tẹ́ ẹ ti ń fẹ́ fún mi lówó, ṣé kò yẹ kẹ́ ẹ ti gẹ̀ẹ́tì ẹ̀ ni pé eléyìí nǹkan téèyàn lè fi ra èèyàn pa láyé jù ni pé kéèyàn gba rìbá. Ohun téèyàn lè fi ra ayé èèyàn pa láyé yìí, ohun tó dẹ̀ ń ṣe àwọn bàbá àbèjì àtẹ̀gbọ́n bàbá àbèjì lọ nìyẹn. Ohun téèyàn lè fi ra ayé èèyàn bàjẹ́ lórí ayé yìí ni pé kó gba rìbá, kó ra ọpọlọ ẹ̀, kò ní ṣiṣẹ́ mọ́. Hello, kò ní ṣe kíni, kò ní ṣiṣẹ́ mọ́. Kí ni mo sọ fún yín? Ẹ wá wo bí wọ́n ṣe ń sáré kiri, ẹ wo bí wọ́n ṣe ń sáré kiri o. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ̀, òòṣà àbèjì ò fi ìyá wọn sílẹ̀ torí ọ̀nà tí ìyá àbèjì fi lọ. Ẹ máa rojọ́ o. Ẹ máa ṣe kí ni? Ẹ máa rojọ́. Àròkáwọ́pẹ̀yìn ni àròkáwọ́ lérí, ẹ sunkúnkú ni. Èwo làbọ̀rọ̀ fún yàn ní àgbò má ju okùn ẹ̀ sílẹ̀. Ẹ kó wọn sí àkàtà. Tí ò bá sí ní ohun tẹ́ fẹ́ mú nínú ìṣàsùn, èwo làbọ̀rọ̀ gbọ́bẹ̀ fún ni? Ẹ fi kámẹ́rà síbẹ̀.
Ẹni ẹ̀ ṣe odindi complete family lóore, àdẹ̀ rí oore yẹn lára ìyàwó tí tó fi ṣáájú wọlé. Ó sanra àwọn ibi tẹ́ ẹ ní wọn ò ti tọ́jú wọn, ó sanra dé láti bẹ̀ ni. Ọ̀dọ̀ ẹ̀yin tẹ́ ẹ náà ti fẹ́ tọ́jú ẹ̀, ó gbẹ̀kú ni. Hello? Ọ̀pọ̀ ọ̀rọ̀ kágbọ̀n afẹ́fẹ́ tẹ̀rí yẹn, òun ló ń kó lọ. Òun mo ṣe ń wò ó, ṣe kinní kan oògùn. Mo wá ẹ̀ṣẹ̀ wá ń rìn mẹ́mbà ń sìn pẹ̀lú bọ́wọn èèyàn ṣe ń sọ wípé wọ́n ní kámẹ́rà ṣì ń gbà kan sílára ẹ̀, ọ̀nà ba lórí odó. Ẹ̀yin ò mọṣẹ́ tó ń fi odó ṣe ni. Iṣẹ́ àṣírí bíbò òun ni wọ́n ń fi ṣe iṣẹ́ bí ìmùlẹ̀, òun ni wọ́n ń fi odó ṣe. Ohun tí odó bá dé kò ń rí ta. Ẹ̀ rí i pé torí ẹ̀ kò lè sọ tinú ẹ̀ tán fún ọmọ èèyàn láyé yìí. Ṣùgbọ́n Ọlọ́run ti fọ́ odó yẹn. N tó wà ní odó ti ṣí. In fact, odó ti tú. Gbogbo ohun tó ń fi ìkọ̀kọ̀ ṣe láburú lórí social media yìí tí àwọn èèyàn irú àwa sí àná à ń bára wa jà, normal things. Àwọn take it personal ni, àwọn mọ tó àwọn fẹ́ mú ń bẹ̀. Àwọn ṣe kí ni? Wọ́n take it personal ni. Wọ́n mọ ohun tó àwọn fẹ́ ṣe kí ni tó fẹ́ mú nínú ibẹ̀. Ẹ wá wò, mélòó ni ọ̀rọ̀ ìyá àbèjì nínú case tó lòun ti ṣe tó ti fi win tí wọ́n ti manipulate. Ẹ mọ ìjọ tó ti ń lọ kọ lẹ́tà síbi iṣẹ́ oníbiṣẹ́. Ẹ mọ ìjọ tí wọ́n ti ń gba ọmọ lọ́wọ́ èèyàn tí ó bá lọ report. Ẹ wá wo ẹni tí ò nára, tí ò ní èèyàn kankan, òun ló gùn lé mátà wọn, ayé ẹ̀ dẹ̀ bàjẹ́ síbẹ̀. In fact, àwọn tó yẹ pé ó yẹ kó máa náà bẹ́ẹ̀ fa àwọn àbíkẹ́ tọ́nà empowerment tọ́nà dọ̀ wọn ló kọ́kọ́ wà tó yẹ kó máa bẹ́ẹ̀ fa ìyá àbèjì pé ò ní rí gbà lọ, wọ́n yọ̀ǹda ẹ̀. Jókòó, ó yọ̀ǹda ẹ̀. Ìwọ rangun apámọ́ oní ọ̀ọ́ni mọbi tó wà. Ọlọ́run wá bẹ́ẹ̀, Ọlọ́run wá mú ẹ dáadáa, kò jẹ́ kọ́ wọn family ìyá àbèjì kí wọ́n gbà, because ẹ ti rò wípé bọ́yì jẹ́ family wọn ò ní kọ́ ọmọ wọn. Kí wá ní àwọn speaker ẹ̀ wá ń wí ọ̀nà àwọn ẹbí ìyá àbèjì, ẹbí burúkú ni wọ́n, kò sí bí ò bá ṣe lè jẹ́, ó yẹ kó gba ọmọ yẹn. Nǹkan tí wọ́n ṣe gbà náà nìyí, torí ẹ máa kẹ́ ọ̀pọ̀n pé ìyá àbèjì kú sí ọ̀ǹda yín. Ẹ wo ohun tẹ̀ ń gbé jáde. Ọ̀pọ̀n wípé ìyá àbèjì kú sí ọ̀ǹda yín, ẹ wo ohun tẹ̀ ń gbé jáde. Kí ni tó tọ́ ìyá àbèjì lára? Àwọn egbò tó wà lára ìyá àbèjì. Ẹ má lọ yí o, ẹ má lọ yí autopsy yẹn o, ẹ má lọ yí o. Tẹ́ ẹ bá lọ yí, a máa ká sí ẹ̀ ń bí o. Ẹ má lọ yí o, kò ṣeé yí o. Hello, kò ṣeé ṣe kí ni? Kò ṣeé yí. Gbogbo àwọn nǹkan tí wọ́n kà, ẹ wá fẹ́ wá fi kìíní ìyí tẹ́ fẹ́ wá fi káńkà gbogbo ẹ̀ gan. Ẹjọ́ ni mo sọ, mo ní ọmọ àtijọ́ rò wípé wá ó máa please wípé kó o lọ fún tuberculosis. Wọ́n rò pé yẹn máa pè ní, wọ́n ò tún wá wo ìdàkejì ẹ̀ wípé ṣé ẹni tó bá ní tuberculosis, ṣé wọ́n ń treat ẹ̀ bẹ́ẹ̀ ṣe treat ìyá àbèjì? Ó ń bá àwọn èèyàn gbénú ilé, ẹ tún bá gbé wọnú mọ́tò lọ́pọ̀lọpọ̀ ní ìgbà àbẹ́ ẹ̀ mọye ìgbà tó ti wà ní mọ́tò tó tún ṣú ẹ̀ ní mọ́tò, ẹ ti wá lọ gbé lọ sórí ní community. Ṣó ti yé yín? Because wọn ò lè tọ́ka sí i. Now, ta ni ẹni tí wọ́n pè ní ìgbà tí ìyá àbèjì kú? Ta ni ẹni tí wọ́n pè nígbà tí ìyá àbèjì kú kí àwọn mọ́ṣúárì kó tó gba ìyá àbèjì, òkú ìyá àbèjì lọ́wọ́ wọn?
Kí ló dé tí wọ́n béèrè police report? Kí ló dé tí wọ́n béèrè police report kó tó gbà wọlé? Àwọn wo lọ́wọ́ ṣe iṣẹ́ débẹ̀? Network wo ló ń wáyà fún wọn? Ó wá ti wá clear sí wa. Ẹ̀yin tẹ̀ ń sọ wípé wọ́n kàn ń sọ mọ́ justice for Ìyá Ìbejì ni, justice for Ìyá Ìbejì ni, and seven lawyer. Nígbà tí wọ́n mú bàbá Ìbejì, two lawyer lẹ́sẹ̀kẹsẹ̀, two lawyer lẹ́sẹ̀kẹsẹ̀. Kí ni tó ṣẹlẹ̀ láàrin yẹn? Ẹ jẹ́ kájọ máa calculate ẹ. In fact, kọ́tì ẹ̀ wá ní wọ́n ṣe ní ọ̀nà àbúrùdù, wọ́n náà jẹ́ wọ́n náà gé ní wọ́n padà sọ pé ó yá o, wọ́n fi ẹ́ lẹ̀ lọ́nà ẹ̀bùrú. Gbogbo yín padà rí establish ọ̀wọ́n ọ̀rọ̀ tá à ń sọ kámọ́, torí ó máa long. This the long way, ó máa long, long things ní. Ṣó ti yé wa? A ti jẹ́ kẹ́ ẹ mọ̀ láti ìgbà tí ó ti bẹ̀rẹ̀ ni wọ́n ti ń gba lọ́ọ̀yà di ìsìn yìí. Lọ́ọ̀yà tó kéré jù tí wọ́n rán kó kiri náà ní ìgbà tí bàbá Ìbejì tó kọ́kọ́ mú bàbá Ìbejì ni wọ́n ti ní lọ́ọ̀yà tí ń wà kiri, lọ́ọ̀yà méjì. Níjọ́ tó tún máa sọ pé wọ́n gba bàbá Ìbejì, ọmọ bíi seven lọ́ọ̀yà báyìí náà ní bíi eight lọ́ọ̀yà. Ní ìgbà tòun náà, ẹ mọye lọ́ọ̀yà. Ẹ mọye lọ́ọ̀yà. Ẹ jẹ́ ká jọ dilute ẹ̀ papọ̀ ká fi get answer. Ẹ̀yin èèyàn mi, àtúnṣe máa fún yín ní àwọn ọ̀rọ̀, because ó mọ̀ wípé jíjáde tó ń wá jáde yẹn, ó fẹ́ wá fi paná nǹkan tó ń ṣẹlẹ̀ ni. Kò dẹ̀ mọ̀ wípé game yẹn, àwa wọ́n bí àwa mọ̀ ni, a dẹ̀ tún bá ń lé irú game tó fẹ́ play yẹn. Ṣó fẹ́ máa lo láìpo fẹ́mi ni? Láìpo bí ìbò àbórí rẹ̀ ọ̀pẹ ni. Ṣó fẹ́ máa lo láìpo fún mi ni? Baby mi, thank you jare, my baby, for your support. O dúró lórí case Ìyá Ìbejì. Thank you, my baby. I really really love you, my baby. Thank you. Baby mi, má bọ̀ wọn máa yé jà. Mo mọ̀ pé ò bá wọn jà, o dẹ̀ máa ń mọ comment ẹ̀ ń bí báyìí dáadáa. Jọ̀ọ́ tó lọ, máa bẹ̀ yín náà ni. Ṣe ti gbọ́, sister mi? Ṣe ti yé? Ẹ̀yin ọmọ ayé náà, ẹ má bá baby mi jà. Láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ kò wo kb even gan kb kátẹ́ ìgbà wípé òun máa ń ṣe bákan sí Queen AJ, but ó ṣeé ṣe KB náà mọ ibi tóun náà ń ṣe sí tí ò dáa. Ṣó ti yé? Èèyàn AJ team, ẹ jọ̀ọ́, ẹ má bá baby mi jà. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ti ẹ wọlá tèmi. Baby mi, ìwọ náà má bá wọn ọmọ ayé team jà. Ṣó ti yé gbogbo wa? Yes. Ẹ bá ń gé kékèké kékèké ló máa bá mi gé o, kékèké kékèké. Ṣó ti yé wa? So Ọlọ́run àtúbọ̀ ṣe kíni, àtúbọ̀ ṣe àánú gbogbo wa. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin àgbààgbà tẹ́ ń dúró, tẹ́ ń wò wá. Àdúpẹ́ lọ́wọ́ yín o, àdúpẹ́, àdúpẹ́ pé òkun. Ẹ̀yin tẹ́ fún mínísítà sister mi ẹ̀rí àjẹun, mo dúpẹ́ o, mo dúpẹ́ pé òkun kò ní tán lọ́wọ́ yín o, kò ní tán lọ́wọ́ gbogbo yín náà. Sister Monica Ozim, mo dúpẹ́, ẹ kú gbogbo gbà. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, gbogbo yín náà, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ̀yin silent watcher, ẹ̀yin màmá wa tẹ́ wà ń bẹ̀, lágbára Ọlọ́run, wọn ò ní fi ọmọ dá yín lóró sẹ́ẹ̀. Ah, àní wọn ò ní fi ọmọ dá yín lóró. Àdúrà yẹn mo ṣe títí tí lánàá nígbà tá à ń celebrate baby princess wa kan. Wọn ò ní fi ọmọ dá yín lóró o. Ṣé ẹ rí gbogbo àwọn tí wọ́n wà lẹ́yìn ọmọ ike yìí ní ọjọ́ tí Ọlọ́run ní fi ọmọ dá wọn náà lóró, torí wọn ò mọ bí iná ọmọ ṣe rí lára ni wọ́n ṣe ń tẹ̀lé. Tó bá mú ìkan nínú wọn tó lóun fẹ́ ràn án lọ́wọ́, tó bá bá a pa kájà nínú àwọn kan tó náà ràn lọ́wọ́ náà. Mo mọ nǹkan tó ṣẹlẹ̀ sí kan náà, ṣebí mo kàn ń wò ni. Mo mọ ohun tó ṣẹlẹ̀ sí kan nínú wọn náà. But matter Ìyá Ìbejì toró wà ń ta pẹ̀lú àwọn ọmọ ayé èyí tó ń wà lákàtà ẹ̀, most of nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́ndà ẹ̀ ó le ju nǹkan yìí lọ. Ìyá Ìbejì Matter ẹ ti wà ń ta lè fi ń ràn wọn àṣírí yìí. Èédè rí pé ibi táṣírí yẹn ti ń fẹ́ tú, orí bọ̀bọ̀ tó kú ńgbà yẹn tọ́nu jábọ́ sórí ìṣó, ìgbà yẹn làṣírí yẹn fẹ́ tú. Bọ̀ mí dá pé ọ̀rọ̀ bọ̀bọ̀ yẹn ò fi bẹ́ẹ̀ sí ń ta mọ́. Ọ̀rọ̀ bọ̀bọ̀ yẹn kò fi bẹ́ẹ̀ sí ń ta mọ́. Wọ́n lọ carry out kíní yẹn lẹ́yìn. Òun ni ọ̀rọ̀ bọ̀bọ̀ yẹn ò fi ṣe kíni, òun ni ò fi ṣe bẹ́ẹ̀ yẹn. So mo dúpẹ́ lẹ́ẹ̀kan sí ẹ̀yin èèyàn wa, ẹ bá wa follow page wa, ẹ follow ẹ bá wa subscribe sí ẹ subscribe badge wa, ẹ bá wa subscribe sí subscribe badge wa. Àní subscribe badge ń bẹ, bó jẹ́ èèyàn mẹ́rin, bó jẹ́ èèyàn márùn ló bá subscribe ẹ, nǹkan kan náà ó ń jáde ń bẹ̀ náà ni. Thank you everybody. Ẹ máa fún wa star náà bákan náà, star wa ṣà ń ṣiṣẹ́, ẹ máa fún.